Ẹ máa gbọ́ bọ̀dá yẹn Ajagunwa.
Yálà wọ̀ mí tí mo ti ń fáyìn. Wọ́n ló ti kú, kò ní wá mọ́. Lómi ò lẹ́rìí ká kí màá fẹ́ ṣẹ̀sí ọlọ́mọ àlóyọ mi kẹ̀. Kàkọ́ nípa mi láwò máa fòjòrò ṣe máa nìyà. Mo lo fọmúlà tó díẹ̀.
Jamiu ló ń sọ̀rọ̀ yìí náà, àbí Jamiu kọ́ yìí ni?
Àwọn program yẹn, mo ti flọ́ pásítọ̀ yẹn pa, kò mọ tó máa sọ mọ́, kàn wò ni lẹ́ẹ̀kan kan pé afájà mi wá, mo rí pé owó fìpò onímọ̀ ohun tó mọ̀. Mo ní bẹ́ẹ̀, mo mọ tí mo sọ. Ó ní òkè, mo fẹ́ bèbè kan lọ́wọ́ mi nínú àlàyé àti òkú, ta ló máa tẹ̀lé? Mo ń lọ sọ́dọ̀ bàbá sí àbíbù ni o, tí màá kọ́ ọ̀rọ̀ ìkòní yé wọn ni mo fi nífẹ̀ẹ́ wọn pa. Ló wá ní àpé ta ló máa tẹ̀lé náà méjèèjì? Ṣé pé sọ̀rọ̀ yẹn ibi tó ń lọ kọ́wọ́ sí ìyé mi, mo kàn ní a Nínú àlàyé àtòkú, ta ni máa tẹ̀lé?
Nínú àlàyé.
Mo ní à ìyẹn ṣe máa tẹ̀lé òkú àtòrí òyì, àlàyé máa tẹ̀lé náà. Ó kàn ní òkè ọmọdún gbóló wà. Mo dà wọ́n ti sín sí Mọ̀dínà, ó ti kú. Ó ní ẹ̀ ó ti kú. Jésù wa ń kọ́ bo lòún wà? Ṣẹ́gẹ̀ mo ti gbé ó fẹ́ hàmì mọ́lẹ̀, mo kàn ní ẹ̀ Jésù náà ti kú, wọ́n ti sin. Ṣé mo ó wà destabilized níjọ́ yẹn? Wọ́n yá ẹ̀yin àfáà máa gbọ́ tọmọ yẹn, Jésù òkè òun sọ pé Jésù ti kú o, kí nǹkan mí ní ẹ̀rí kan tó bá ní òkè kílẹ̀ rí ẹ. Mo wọ̀ nìyẹn, òun náà wà béèrè ẹ̀rí. Ṣé ó wà destabilized, kò gbọ́ rí. Èmi náà lè fi escape pé ìwọ kò sí tó jọ kò lè mọ bí ìkọ́nà irọ́ kò jọ o. Ṣé wọ́n máa délé ńjọ́ yẹn? Wọ́n gbé àẹwà àná mi ti kú, ó wà ní sàárè, Jésù wà láàyè. Ṣé a máa ṣọ́ tara wa ṣá àwọn Muslim irọ́? Mo bẹ̀rẹ̀ research mi nìyẹn. Mo ṣe research for 7 years. 7 years mo fi ṣe. Èmi náà gbà wọ́n Jésù padà bọ̀ tẹ̀lé, mo gbàgbọ́.
Ajagunwa, ọpọlọ ti lọ.
We Muslims believe, and even the Bible says, that Jesus Christ, peace be upon him, did not die.
Jésù náà ti kú, wọ́n ti sin.
Because we believe that Jesus was taken up into heaven without death. That he has not yet suffered death, but he will.
Wọ́n ló ti kú, kò ní wá mọ́.
The Quran mentions in Surah Nisa, chapter number 4, verse number 158, that Allah subhanahu wa ta'ala, Almighty God, raised Jesus Christ, peace be upon him, alive. So we believe that Jesus Christ, peace be upon him, he did not die, he was raised up alive.
Jésù ò ní wá mọ́, tó bá lè lẹ́rìí kó já pàdé.
As far as the second coming is concerned, we Muslims believe that Jesus Christ, peace be upon him, will come again on the face of the earth, which is also believed by the Christians.
Do I believe whether Jesus Christ is coming? I said, yes, he's coming.
Ìyá ṣe kí ìyá ṣé àwọn tó sọ̀rọ̀ yẹn, ṣé wọ́n rí Kùránì kà? Wọ́n ní Kùránì tó ń ka àdìsí náà ni wọ́n àdàmọ́ sọ́ọ̀sì àdìsí yẹn gan ó ṣe ń dá wọn sí látọ̀dọ̀.
Ẹ serious.
So where is Jesus right now? May peace be upon him. He is alive. He is in heaven. He is with Allah. We believe he is going to come back. Allah says, وَإِنَّهُ لَعِلْمٌ لِلسَّاعَةِ. Indeed, he will be one of the signs of the coming of the hour. He will come down just before the hour. Muhammad sallallahu alayhi wa sallam describes the place where he will come down. In Asham, at the moment it's the country of Syria. He says the eastern part, a certain place, some of the scholars say close to where the Amawi Masjid is today. And he will come down in a specific place. Allahu Akbar, he's going to come down towards the end of the time. And Allah says, وَإِن مِّنْ أَهْلِ الْكِتَابِ إِلَّا لَيُؤْمِنَنَّ بِهِ قَبْلَ مَوْتِهِ وَيَوْمَ الْقِيَامَةِ يَكُونُ عَلَيْهِمْ شَهِيدًا. All the true people of the book will believe in him before his final death.
Ah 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 ah, kí ló lè tó yìí? Ṣé ká lè fi rán múlẹ̀ pé kí ló tó pọ̀ ṣá? Irọ́ ńlá, irọ́ tó tóbi.
Allah says in the Quran in Surah Nisa chapter 4 verse number 157, 158, Allah says that he was not killed, neither was he crucified, but Allah raised him up unto himself.
Irọ́ náà ń pa àwọn bàbá wọn kọ́ náà pa Isa, wọ́n mọ̀ kọ̀tàlù àwọn bàbá wọn kọ́ náà pa á. Ìtumọ̀ ẹnìyẹn pọ̀jù àwọn jẹ́ bí ẹ̀rí pé wọn kò pa á sí wọn kò pa á, àwọn kọ́ ni wọ́n pa á. Kò tó ẹgbẹ́ kò kú, àwọn kọ́ ni wọ́n pa á.
Nínú kéèyàn purọ́ fúnra rẹ̀ àti nínú kéèyàn pa ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́ àbí kó pa ọ̀rọ̀ Ànábì wa Muhammad nírọ́, èwo ló léwu jù nínú méjèèjì? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn àmọ́ kí ni gíráfìtì ń tí ń bẹ́ ń bi ń táwọn ń ṣe, wọn kàn ń ṣe ni.
Wàhálà mi ló máa pa yín, ẹ gbà fọlọ́ lára mi. Ṣáná bíi kéwì ni ó yẹ kí làákà yìí sí náà.
Mùsùlùmí ẹ̀ka wojú.
Ó ti wá nínú àdísì tá Anabi sallallahu alayhi wa sallam sọ pé yanzilu fikum Isa ibn Maryam, Anabi Isa yóò sọ̀kalẹ̀ láàrin ọmọ Maryam, hakaman, lólùdájọ́, muksitan, lóní déédéé, fayuksiru salibi, gbogbo àgbélébù ni ó ṣẹ́, wa yaqtulu khinziri, gbogbo ibi tẹ́lẹ́dẹ̀ wà yóò nìkan parẹ́, ila akhir al-hadis, títí dégbẹ̀yìn àdísì ni. Ẹ wá gbọ́n tí Mawlana sọ, wọ́n ní wa huwa hadisun sahihun la shakka fihi, wa huwa hadisun la shakka fihi. Àdísì àdísì ànábì ni o, kò sì síyè méjì ń bẹ. Ẹ bá ń lọ sínú tafsiri àfáàgbà Maulana Abul Ishaq Sheikh Ibrahim Al-Kawlahi radiyallahu ta'ala anhu. Tafsiri yìí òun ni wọ́n ń pè ní fi Riyadil Tafsir lil Qur'an al-Karim, jízì ẹlẹ́nkejì. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń wò. Mawlana Sheikh Ibrahim Al-Kawlahi radiyallahu ta'ala anhu, nínú àyà yìí wọ́n jẹ́ òye wa wípé Anabi Isa yóò padà wá.
Ṣíyáàdù ńlá, ṣé wàá gbà Islam?
Nígbà tí wọ́n bá wá pèrè ní mukadam awil khalifa lójú ọ̀nà Tìjàníyà, tó wá ń wí wótòwórò, tó ń wí balabala, tó ń jẹ́ kó yí àwọn èèyàn wọ́n mọ̀ lẹ́yìn Sheikh Ibrahim nìyẹn, Sufi nìyẹn. Ní tí ò wá yé mi nìyẹn pé àwọn àáfàá tó wá ń tẹ̀lé tó sọ pé àwọn ni ṣéhù rẹ, kí ló wá dé tó ń pè wọ́n lólódò?
Ìsọkúsọ nìyẹn dẹ̀.
Ọlọ́run ní Suratul A'raf.
Tó bá yá, táwọn ọmọ ìyá wa ní Islam rẹ sọ wọn là bá Islam jẹ ààrẹ aláṣẹ bá Islam jẹ àkàkà yẹn.
Yasalunaka.
Ẹ máa gbọ́ bọ̀dà yẹn Ajagunwa.
2001 ni wọ́n tí wọ́n sọ yìí. Wọ́n organize debate láàrin èmi àti evangelist yìí, a máa ń pè ní bàbá, ó popular gan lẹ́kọ̀ọ́, popular gan. Wọ́n wá ń ṣàyọ̀ ṣe debate. Àwa sọ̀rọ̀ lọ, mo ti wá floor bàbá yẹn gan publicly ní Evans Square lẹ́bùté mẹ́ta. Mo ti wọ́ pa, ó ti ń wọ̀ hàn, kò mọ́ tó máa sọ mọ́. Ó kàn ní ọmọ ìdúró, ó wà ní fídíò dúró, ó rò pé sí win àbí. Mo ní à mo ṣú àyín náà, ẹ confirm ni, ẹ confirm. Ó ní jẹ́ bí ẹ̀rẹ́ nínú òkú àti alààyè, ta ló máa tẹ̀lé? Ọlọ́mọ ìmọ̀ tó ń lọ ní wọn tó ń lọ tó mi ẹ̀ bá rórí. Mo ní à òkú àti alààyè, màá ṣe wá tẹ̀lé òkú, alààyè máa tẹ̀lé náà. Ó ní hẹ́ẹ̀n àná Muhammadu. Mo ṣe wá sọ jí pé iye ibi tó ń lọ rèé, mo lè ti dáhùn béèrè. Àná Muhammadu ẹ̀ ń bọ́ lọ́wà, mo lọ́wọ́ àánú sàárè ní Mọ̀dínà. Ó ló ti kú, mo ló ti kú ẹ̀hẹ́n. Ó ní Jésù gbọ́ bó nìyẹn wà. Mo kàn pé bẹ́ẹ̀rẹ̀ ṣe pọ̀ tó yìí, kán wá já lọ́wọ́ mi tí mo ti ń fáyìn. Mo ló ti kú, kò ní wá mọ́. Wàláhì, ẹ lọ fídíò yẹn, ó dẹ̀ ń gbọ̀n pé ọmọ ìlọ́kùn máa gbé Jésù ti kú o, kò ní wá mọ́, ẹ máa gbọ́n tó wí o. Torí mo fi discharge ara mi ní kó má dàgbà tó yẹ pé ẹ lọ gbé hard copy wá tó ní jẹ́ Muhammadu fẹ́ ṣàlùmọ́dún 6 takàlẹ́ fún tó ní fóònù òwúlò hard copy kan máa mú wá. Mo fi discharge, mo lo formula jọ́ọ̀jì ẹ̀ tó bá ní ọyá dúró, ẹ̀rí ẹ̀dà, màá ní ẹja gbàdújọ́ 8 ni torí mi ò lẹ́rìí ká. Mo wá délé, mo rò pé ẹ̀sìn máa fẹ́ ṣẹ̀sìn ọlọ́mọ àlóyọ mí kẹ̀ kàkọ́ nípa mílà màá máa fòjòrò ṣe máa nìyà ni mo fi ṣe ń jọ́nà lọ́hùn. Máa bẹ̀rẹ̀ ìsáṣì mi ẹ̀, ìsáṣì mi ló wá gbé mi lọ sí ìwò ní 2008, mo ti wá jiná.
Jamiu ló ń sọ̀rọ̀ yìí náà, àbí Jamiu kọ́ yìí ni?
Mo kàn pé bẹ́ẹ̀rẹ̀ ṣe pọ̀ tó yìí, kán wá já lọ́wọ́ mi tí mo ti ń fáyìn.
Bẹ́ẹ̀rẹ̀ ṣe pọ̀ tó yìí, kan wá já ìràwọ̀ mi tí mo ti ń fáyìn. Ẹ má wòran, ẹ má dé o.
Mo fi discharge ara mi ní.
Mo fi discharge ara mi ní. Ẹ wòran o.
Mo lo formula dọ́ọ̀jì ẹ̀.
Formula dọ́ọ̀jì ẹ̀. Ẹ dákun, ẹ wo owó tí ìwọ tó ń ṣe dáwà fáwọn èèyàn tó ń lo formula dọ́ọ̀jì ẹ̀. Àti àwọn Christian tó ń bá wa ṣe kinní fún gan-an, ọ̀ fi sincerity bá wọn ṣe debate. Mùsùlùmí ẹ̀ ṣe irú gaba yìí. Mùsùlùmí ìtọ́ ọba mọ̀ sọ́dọ̀ wọn pọ̀ mọ́ ẹgbẹ́ jẹ́ kẹfẹ́ wọn lọ́ọ̀ mọ̀.
Kàkọ́ nípa mílà màá máa fòjòrò ṣe máa nìyà.
Kàkà kan pamílá yóò máa má fòjòrò ṣe nìyà.
Mo rò pé ẹ̀sìn máa fẹ́ ṣẹ̀sìn ọlọ́mọ àlóyọ mí kẹ̀.
Mo mọ̀ fẹ́ ṣẹ̀sìn, Ọlọ́run ló yọ mí kẹ́. Tó túmọ̀ sí pé àìfẹ́ ṣẹ̀sìn ló jẹ́ kó tako.
Èmi yóò gba ẹ̀mí rẹ, èmi yóò sì gbé ọ wá sọ́dọ̀ mi, èmi yóò wẹ̀ ọ́ mọ́ kúrò lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́. Footnote.
Àìfẹ́ ṣẹ̀sìn ló jẹ́ kó tako ìpadàbọ̀ Jésù initially. Jẹ́mọ́, ẹ wá sáré dé kíní kan bẹ́ẹ̀ o. Àìfẹ́ ṣẹ̀sìn ló mú tako publicly. Ayé ẹ̀kọ́ ṣe é pé ká nígbà tó délé òun náà, ká ní tó padà wá mọ̀ ni pé Jésù ń padà bọ̀. Jẹ́mọ́ ẹ̀ dé wọn àìtún nífẹ̀ẹ́ ṣẹ̀sìn pé mo mọ̀ tó ti sọ public pé kò padà wá mọ́, ìyá gbọ́dọ̀ kó jẹ́ ònu o. Àìfẹ́ ṣẹ̀sìn ló mú tako lójú ẹni tó ń ṣe debate. Tọ́ bóyá tí wàá tako yìí, ó wá délé, ó wá lóun lọ ṣe research. Ká tiẹ̀ wá rò pé research rẹ̀ ó padà wá rí i pé ah, Jésù ń padà wá o. Kò sọ́gbẹ́ni tó ti lè torí àìfẹ́ ṣẹ̀sìn tó lè tako dodo ń gbangba tó dẹ̀ pé in tó ti gbé sórí tẹ́lẹ̀ ní pé Jésù padà bọ̀, àmọ́ torí pé ò fẹ́ ṣẹ̀sìn, ìwọ ló sọ fún rẹ.
Sọmi sọ bẹ́ẹ̀ o.
Ẹ dákun jọmọ, afẹ́fẹ́ afẹ́fẹ́ àbí òfẹ́ àti níbo wá díẹ̀. So ìwọ lè torí àìfẹ́ ṣẹ̀sìn láyé ń bí yìí lójú àwọn èèyàn níbi tó ti ń fáyìn, tó ti ń gbayì, tó ti ń gbẹ̀yẹ, ó wá sáré takò ń bẹ̀, ó wá lọ délé lọ ṣe research. Àwọn olè gba research ẹ mọ́, research kan lọ ṣe mọ́, torí pé in tó kù tí wàá padà lọ ṣe research ni pé kí ló kù tí wàá fi tètè ya cover pé Jésù ò ní padà wá mọ́. Ọ wà mọ́ cover rọ. Tí a sì rí aburú àgbákò kan bẹ́ẹ̀ ń bí rọ, àgbákò tó sọkùnrin yìí ni sẹ́mi àgbákò oúnjẹ mọ́. Àgbákò tí ń bẹ́ẹ̀ ń bí rọ ni pé ńjọ́ tó bá ti pa irọ́ ẹyọ kan wà láyọ̀ pa ẹgbẹ̀rún ọ̀pá kí ni ọgbẹ̀rún, torí pé ẹyọ kan tó bá ti fẹ́ já, ó tún fi rọ́ mi, ó fi dé, tó náà bá tún fẹ́ já, ó tún fi rọ́ mi, bọ́ ti máa pa, bọ́ ti máa pa, bọ́ ti máa ń tó sun débẹ̀ nu. Jẹ́mọ́ ẹ̀dá kun tó yẹ káwá náà dààmú ara wọn lórí Jamiu. Jamiu ló ń sọ̀rọ̀ yìí náà, àbí Jamiu kọ́ yìí ni?
Tó bá ní ọyá dúró, ẹ̀rí ẹ̀dà, màá ní ẹja pàdé mẹ́jọ ni torí mi ò lẹ́rìí ká.
Ẹ̀yin mùsùlùmí, ẹ mú wèrè ajagun wà ní yín so kó tó jájà, kó tó bugi jẹ. Ẹ ànábì láyé kí ni ká má kà sórí búrúkù mọ́ ẹ̀yin tó lè fi kùránì ṣe bóde ká bọ́ sórí stéèjì ọ̀dọ́ yìí náà ní táwọn náà lè fa ṣe ká bọ́ sórí stéèjì